Ọdún bá báláyé, ó yẹ kó sọ pé àwa tá a ṣèyí láṣẹ ní ìdandan. Tó mú kí alága àtolùdásílẹ̀ ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n, Alhaji Aláwìyé Adébáyọ̀, mọ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì wa jákèjádò àgbáńlá ayé. Tá a sì ń gbóṣùbà sàdánkátà fún gbogbo ẹ̀yin oníbàárà wa lọ́lọ́kan òjọ̀kan bíi Fox Excellence Able Travels and Tour Limited, Adunni Gold and Jewelry, Omega Cargo Global Logistics Limited, Biocast Limited, My Shop App, Divine Travels and Tour, Cambridge Center for Linguistics, Reverend Dr. Ọmọtúndé A. Samson, Clemby Cream, Princess Olúwatóyìn Alágbó, Àdìrẹ Festival Germany àti Wòlíì Àìkọ́rẹ́ tí Ìjọ Select. Lọ́lá Elédùà, ojú tẹ́ ẹ fi ń wò wá ò ní fọ́. Bẹ́ẹ̀ sì ni etí tẹ́ ẹ fi ń gbọ́ wa ò ní di. Àpamọ́ owó àtàjèrè ọjà. Nínú ọdún tuntun, nínú lọ́sàn ó sọ fún gbogbo wa o. Bẹ́ẹ̀ sì là ń fojú sọ́nà fún àjọṣepọ̀ tó gúnrégé.
Ìkànnì BGI ló ń ṣe ládùúrà fún yín wípé
ọdún ayàwó.
Ìtura kò ní lè kókó mọ́ mi.
Ọpẹ́ mi pàtàkì pàtàkì ó lọ sí iléeṣẹ́ tí à ń pè ní FOX Travels. FOX, wọ́n gbìyànjú gidi tààrà. Láti ọjọ́ tá ti dá iléeṣẹ́ yìí sílẹ̀ ní FOX tí ń bá wa ná dí ọ̀la ọ̀sẹ̀, wọn ò tí ì dákẹ́ láti máa bá wa ná. Kódà ní ọdún tó kọjá yìí, 2020, 2022, a pè wọ́n wá láti Philippines tí wọ́n wà, a wá fún wọn ní award ní iléeṣẹ́ wa níbí. FOX Travels and Tours, ẹ ṣégun, adúpẹ́ o. Olú-iléeṣẹ́ wọn wà ní Philippines, wọ́n wà ní Mauritius, wọ́n wà ní Nàìjíríà àti káàkiri ayé. Bákan náà ni pé adúpẹ́ lọ́wọ́ Reverend Dr. Ọmọ́túndé A. Samson. Àwọn náà bá wa nájà ní ọdún 2022 tó kọjá yìí. Clemby tí wọ́n ṣe cream lóríṣiríṣi, adúpẹ́ lọ́wọ́ yín o. Princess Olúwatóyìn tí wọ́n ṣe àgbo, adúpẹ́ lọ́wọ́ yín o. Biologistics, àwọn tí wọ́n àwọn máa ń fi mọ́tò háyà ni, adúpẹ́ lọ́wọ́ yín o. Bio Travels náà ni wọ́n jẹ́. Ibikíbi tí ẹ bá fẹ́ lọ láàrin Nàìjíríà tó kù pé ẹ fẹ́ lo mọ́tò, ẹ ṣáà pé Bio Travels. Àwọn Device Travels, Mr Jide ní Amẹ́ríkà, ẹ ṣé o, adúpẹ́ lọ́wọ́ yín. Omega Logistics, àwọn tí wọ́n kẹ́rùkẹ́rù ni wọ́n. Ẹ fẹ́ kẹ́rù látòkè òkun wá sí Nàìjíríà àbí láti Nàìjíríà lọ síbikíbi lágbàáyé, àwọn Omega Travel, Omega Logistics, àwọn ni wọ́n ṣiṣẹ́ náà. Àwọn tí wọ́n organize Àdìrẹ Festival ní Germany, adúpẹ́ lọ́wọ́ yín o. Àdùnní Jewelries, Àdùnní Jewelries tí wọ́n fi London ṣe ibùgbé, àwọn náà wọ́n bá wa nájà ní ọdún tó kọjá yìí, adúpẹ́ lọ́wọ́ yín. My Shout App, application ni tó jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ launch, iléeṣẹ́ wa ni wọ́n fi polówó ẹ̀, adúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣeun. Bákan náà ni pé Cowbell Impact Organization, adúpẹ́ lọ́wọ́ yín o. Àti Wòlíì Àìkọrẹ tí wọ́n jẹ́ olùṣọ́ ní Sẹ̀lẹ̀ Gospel, àwọn náà bá wa ná. Gbogbo ẹ̀yin tí a rántí lélẹ́yìí, ẹ ṣeun, adúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá iléeṣẹ́ BGI TV Bàbá Gbàgede mọ̀, tẹ́ ẹ bá wa ná ní inú ọdún 2022 tó lọ, àtúnwo, à ń retí kẹ́ ẹ̀ tó wá bá wa nájà ní BGI TV lágbára Ọlọ́run. Nísìn a fẹ́ ṣe get together kékeré, àpèjẹ ráńpẹ́ ní iléeṣẹ́ wa ń bí fún gbogbo àwọn tí wọ́n jẹ́ staffs wa. Fódìdí ọdún kan, wọ́n ti ṣe gudugudu méje àti yàyà mẹ́fà. Oríṣiríṣi òjò ló ti rọ̀ tílẹ̀ ti fi mu, oríṣiríṣi afẹ́fẹ́ náà ló ti fẹ́ tó jẹ́ pé ìjì ti gbé lọ. Àwọn staffs wa kan wà tí máa dúpẹ́ lọ́wọ́ wọn tí wọn ò sí níléeṣẹ́ wa mọ́, àmọ́ á padà dúpẹ́ lọ́wọ́ wọn náà ni wípé wọ́n ṣe wọn àdúpẹ́. Lára wọn òun náà ni Àánú Olúwapọ̀ tó jẹ́ akọ̀ròyìn wa. Bákan náà ni pé Akíbẹ̀mbẹ̀yẹ́kẹ́ Tóbi Olúwa Tóbi Lọ́ba tá à ń pè ní Bẹ̀m̀bẹ̀yẹ́kẹ́, lára wọn náà nìyẹn. A fi àsìkò yìí náà kí Apẹ́tẹ́ Èdè, àwọn náà, àwọn tí àjọṣe ọdún tó kọjá ní. Gbogbo àwọn tí mò ń sọ yìí, wọ́n ti kúrò ní ìlú iléeṣẹ́ wa. A sì kí lára àwọn tí wọ́n wà nídìí kọ̀ǹpútà wa, Mr Ṣẹ́gun, àwọn náà ti kúrò nílé iṣẹ́ wa. A kí Tóbi Ọmọ kékeré ní kúkúrú tó ń sọ̀rọ̀ nígbà àjọ birthday mi wípé inú òun dùn láti wà ní BGI, òun náà ó ti kúrò nílé iṣẹ́ wa. Afàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ tiẹ̀ náà àtàwọn míì bẹ́ẹ̀ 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 tí wọ́n ti kúrò ní ilé iṣẹ́ wa. Akí yèyé àṣà, yèyé gbàgede àṣà, àwọn náà wọ́n wá ní pápápá, wọ́n bá wa ṣiṣẹ́ díẹ̀, wọ́n sì ti padà sí àyè tiwọn tí wọ́n ti dá dúró. Gbogbo àwọn tí à ń sọ yìí, àwọn tí wọ́n bá wa ṣiṣẹ́ pápápá, àwọn míì bá wa ṣiṣẹ́ fọ́dún kan, àwọn míì oṣù 6, àwọn míì bí oṣù bíi 8 kó tó di pé wọ́n kúrò ní ilé iṣẹ́ wa. Ẹ rí pé ẹ rí ojú wọn, àwọn tó yẹ tó jẹ́ pé bí olùgbóhùnsáfẹ́fẹ́ ni wọ́n. Ẹ rí wọn ní ìgbà kan, ẹ̀yin ò sì rí wọn mọ́. Wọ́n ní Jésù náà sọ pé nígbà kan ẹ̀yin yóò rí mi nísìn, ṣùgbọ́n nígbà kan ẹ̀yin kì yóò rí mi mọ́. Ẹ gbogbo wọn, wọn kú o, wọ́n wà láyé láàyè, wọ́n tún múfù síwájú sí ni. Mo sì ṣe ládùúà wípé lágbára Ọlọ́run, ibikíbi tó ní kálukú wọn wà báyìí, ilé ọlọ́ràá lọ́lọ́run ọba ó ṣe fún wọn. A rí lára wọn tó jẹ́ kó ti dá tiẹ̀ lẹ̀, a sì rí lára wọn tó jẹ́ pé ìgbéga síléeṣẹ́ ńlá míì ló tún lọ. Gbogbo àyíkáyè tó ní kálukú wọn bá wà, ibi àsàn wọn sówó, sàn wọ́n sọ́mọ, sàn wọ́n sí àìkú balẹ̀ ọ̀rọ̀. Àwọn tí wọ́n sì jẹ́ staff wa bí tí wọ́n sì dúró, ojú tuntun á rí, a sì ti rí àwọn tí ó jẹ́ pé láti last year tá ti bẹ̀rẹ̀, òun náà ni wọ́n ti ń bá wa bọ̀, bí irú Rabila Lawa, ẹni tó jẹ́ current manager wá ń sìn àti marketing manager Abdulrasaq Fadipe, àwọn tí wọ́n wà nídìí kọ̀ǹpútà. Àwọn méjì yẹn wọ́n ti ń bá wa bọ̀ tipẹ́ látìgbà tá a ti dá BGI sílẹ̀. Àwọn tí wọ́n sì jójú tuntun, àwọn náà wà ń bí lóríṣiríṣi. A kí wọn wípé wọ́n kù fọmọnìyàn ṣe. Inú mi dùn láti bá wọn ṣiṣẹ́. Ní báyìí o, lágbára Ọlọ́run, a fẹ́ bẹ̀rẹ̀ àpèjẹ ní kékeré lóní ráńpẹ́, gbogbo ẹ̀ náà láàrin 30 minutes òun la fẹ́ fi ṣe. Á sì fún wọn nírẹsì ọdún, á fún wọn ní ohun tágbára bá ká náà. Bó bá ṣe rí náà ni kí wọ́n ṣàbà mi gbà á. Lẹ́ẹ̀kan sí, ojú tẹ fi wò mí ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ mi ò ní di. Orúkọ tèmi lẹ́ẹ̀kan sí ni Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede mọ̀. Mo fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin fans wa, ẹ̀yin tẹ́ ti subscribe fún wa, tẹ́ ń bá àwòṣẹ́ wa, àtẹ̀yin tẹ́ tiẹ̀ subscribe rárá ṣùgbọ́n tẹ́yin náà ń bá wa wò ó, ẹ ṣe wọn adúpẹ́, Ọlọ́run ò ní gbàgbé yín. Àmọ́ tó dáa jù ó ní kẹ́ darapọ̀ mọ́ wa, kẹ́ subscribe channel wa, kẹ́ dẹ̀ follow wa lórí Facebook, kẹ́ follow wa lórí Instagram. Ẹ ṣé o. Wàá mú mineral.
Kọ́lákọ́lá. Màá kọ́ bí mo ṣe wí.
Ta ló máa fún àánú kọ́ tí ẹ wà nú ẹ̀?
Orí ẹni láti bí, orí ẹni láti bẹ̀rẹ̀. Àti gbogbo.
Àánú máa fún gbọ́wọ́ ẹ̀ kú òjò wọ́n jẹ́ staff, ta ló ń fún ẹ? Máa kígbe, máa kígbe òṣì.
Ọmọ
Lákùújà wo bóyá ń dè.
Àti ọmọ ta lọ́mọ.
Ilé ẹ̀kọ́ mú ti yín wá fún mi.
Ṣàkà ẹbí ọdún ọkọ̀ nígbà ẹ̀ka ìlà ọmọ ní sẹ́wí.
Ta ló tí ì mineral? Ẹ
Ọmọ ṣẹ̀ṣẹ̀ àìlẹ́ẹ̀lẹ́ o.
Wá gbà fún. Mr. Sanni Sodiq, newscaster wa, àwọn ni wọ́n ń ṣe nọ́ka news Yorùbá, bákan náà tó tún ṣe Ojúmọ́ Aláyọ̀. Ní orúkọ BGI TV, wọ́n ní ká gbé fún yín fún òpin ọdún àti ìbẹ̀rẹ̀ ọdún.
Ẹ ṣeun gidi gan sà. Ẹ mo dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ BGI TV tóun ti àwọn tó ń wò wá kedere láti ìjọ ìwá. À ń gbàládùra pé ìfẹ́ tẹ̀lé sí wa kò ní tí bẹ́ẹ̀, gbogbo tẹ ṣé ń wò wá pátápátá ní tẹ fún wò wá kò ní fọ́lá gbà ṣe lẹ́dùn. Ẹ ṣe púpọ̀ àpò ọdún.
Marketing manager wa àti current general manager, Mr. Abdulrasaq Fadipe, ẹ bá fún wọn látẹ̀wọ́. Ẹ má bínú wọn, BGI TV ní ká gbé fún yín.
Ẹ ṣé gan ni sir. A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ BGI TV àti ẹ̀yin fans wa ní gbogbo orúkún mẹ́rẹ̀ẹ̀rin ayé. Ẹ máa bá wa ká lọ, kẹ́ sì máa polówó ọjà yín nínú ìkànnì BGI TV. Ire o.
BGI TV, ìpolówó ọjà yẹn gan ló kún àwọn ìran lọ wà ní ṣáàjì. Ẹni tí ó jẹ́ amúléṣe, atúnléṣe, atún gbogbo ní ọ́fíìsì wa ṣe, ẹ tí rí wọn rí lórí screen, àmọ́ a máa pè wọ́n sí Mrs. Idowu àbí Mrs.
Mrs Bello, mọ́mí àánú, mọ́mí àánú la máa ń pè wọ́n. Ọmọ wọn ló máa ń dà wá láàmú lọ́fíìsì. Ọ̀yá, BGI TV ní ká gbé fún yín. Ẹ dúpẹ́ lọ́wọ́ ará ilé o tó ń wò wá o.
Dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ará ilé, ibi tẹ́ tí wò wá ò ní fọ́ o.
Ọ̀yá, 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 ìkan nínú àwọn newscaster wa again, Sister Memunat, ẹ bá fún wọn látẹ̀wọ́. BGI TV ní ká gbé fún yín.
Ẹ ṣé gan ni sà, ẹ ṣé, a dúpẹ́ lọ́wọ́ yín. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ wa náà tẹ́ ń wò wá nílé lóko. Ẹ ṣé gan, kẹ́ máa polówó ọjà yín ní ìkànnì BGI TV. A mọ̀ ọ́ lóore, ẹ ṣé gidi gan.
Àwọn amójú ẹ̀rọ wa tí wọ́n wà nídìí bẹ́ẹ̀ ṣe ń rí wa wò, ẹni àkọ́kọ́ ìyẹn nípa àwọn tó wà nídìí IT, àwọn ò kì í ṣó rárá nu kámẹ́rà, ẹ kì í rí wọn torí àwọn náà wà ní ẹ̀yìn tàgé làwọn máa ń wà. Àwọn náà wà ní charge production. Àkọ́kọ́, Mr Emmanuel. BGI TV ní ká gbé fún yín.
Ẹ ṣé sà o. Mo dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ wa, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ọ̀gá wa. Ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò gbogbo àgbáyé, a dúpẹ́ lọ́wọ́ yín. Àpamọ́wọ́ owó, àtàjèrè ọjà. Mo wá ń gbàdúrà wípé àwa tá a ṣọdún yìí, àwa náà là á ṣẹ̀mí.
Àmín o.
A sì tún mọ́ fojú sọ́nà fún àjọṣepọ̀ tó gún régé pẹ̀lú yín nínú ọdún tuntun yìí. Ohun ọ̀tun á ṣẹlẹ̀ nílé gbogbo wa. Ẹ ṣé o.
Finally, ẹnì kejì tí wọ́n jọ jẹ́ amójú ẹ̀rọ, àwọn tó kù ò wá torí ẹ̀ lẹ̀ ṣe rí wọn, wọ́n ti lọ lé ọdún. Àwọn ọba àwọn tí wọ́n wà níbí òun náà lájọ ṣe eléyìí. Mr Abdulrasaq, àwọn náà jẹ́ ìkan nínú àwọn amójú ẹ̀rọ wa. BGI TV ní ká gbé fún yín.
Ẹ ṣé gan púpọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ alága àti olùdarí BGI TV fún oore ńlá tí wọ́n ṣe fún wa yìí. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn olólùfẹ́ wa náà tó ń bá wa ká lọ jákèjádò àgbáńlá ayé. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wa ò ní di. Àgbéga gbogbo nǹkan tí ẹ bá ń dáwọ́lé báyìí ló máa yọrí sí rere.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.